Mo kí gbogbo wa ní gbogbo ibikíbi tí ẹ bá. Mo kí gbogbo wa ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, tí ẹ ti ń wò wá. Mo kí ọmọdé, a kí àgbàlagbà, a kí wa pé ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koiki Media, bringing the world closer to your doorsteps. And tonight, we are having a guest that has joined us, but apparently, as we know, location is proving a bit of darkness. Not because of anything, it's because ibi tí à ń pè ní Nàìjíríà òun ni ó fà á. Ká tó di pé a máa gbé guest wa wọlé, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé ọwọ́ lé share button kí ẹ bá wa pín ètò náà, nítorí pé interface sọ̀rọ̀ lé lórí topic yẹn ni ẹ̀ ń wò níwájú wa tí a pè ní Yorùbá traditional rulers and politicians and the quest of the Yoruba people for self-determination and the right to sovereign existence under international law. Alàgbà wa tó máa bá wa sọ̀rọ̀ ní alẹ́ yìí, àwọn náà ni a mọ̀ sí bàbá wa ẹni re, bàbá tí ó jẹ́ ìkan nínú àwọn gbòógì tí a bá ń sọ pé a fẹ́ gba òmìnira Yorùbá. Bàbá náà ni a mọ̀ sí bàbá wa ẹni re tí à ń pè ní Mákànjúọlá Àdìgún, tí Ọlọ́run Elédùmarè tó jẹ́ kí a mọ̀ wọ́n, tí a dẹ̀ ti rí ipa tó ń kó nínú pé kí ìran Yorùbá kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àwọn ni a máa máa fi ọ̀rọ̀ tá a máa máa fi bára wa jù síbí jù sọ́hùn láti lè béèrè ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a fẹ́ mọ̀. Lóòótọ́, location wọn dark gan ni, kò ń ṣe kékeré gan sẹ̀ báyìí. Tẹ́lẹ̀ mo tẹ̀ rí wọn, àtẹ̀wá rí wọn mọ́ rárá báyìí. Àmọ́ ìdí tó fà á, bóyá tí ẹ bá bá wa rí iná kékeré tẹ̀tẹ̀ lè tàn sójú, bóyá tẹ bá bá wa rí lantern àbí torchlight. Ṣé ẹ̀ ń gbọ́ mi, bàbá wa Àdìgún?
Mo ń gbọ́ yín o. Mo ń ṣí àwọn kékeré ẹni, mo ń ṣí.
Ọ̀dà àá fún yín ní time kẹ́ fi túbọ̀ share fáwọn èèyàn wa kó tó di pé a máa jẹ́ kí bàbá wa bẹ̀rẹ̀ sí ń bá wa sọ̀rọ̀. Àwọn náà ń ṣe nǹkan pè ní láti lè pín program yìí. Èmi náà ń fi ọwọ́ kan mo fi ń pín in. Tí ẹ̀yin lè ṣe fún wa, ẹ̀yin olólùfẹ́ wa náà, ni pé tí ẹ bá bá wa pín, òun ló máa kárí gbogbo àwọn tí wọ́n máa ń náwọn gbọ́ ètò àbáwọn tẹ̀ mọ bó ṣe ń lọ lórí ìrìn àjò yìí mọ́. So ẹ bá wa fi ọwọ́ kẹ bá wa fi kún share, torí pé different platform ni a ti ń gbé ètò yìí jáde ní alẹ́ yìí lórí ìkànnì wa tí a mọ̀ sí Koiki Media ní ọjọ́ 3 oṣù kọkànlá ọdún 2024. Kó tó di pé bàbá wa máa wọlé bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ kí a tó bá ti ready, ẹ jẹ́ ẹ fún mi ní signal, bàbá wa Dìgún. Tẹ bá ti ready, ẹ kàn sọ pé ti ready bọ̀ kó tó di pé àwọn máa wọlé bá wa sọ̀rọ̀. Kí lẹ sọ, sà?
Mo gbọ́ yín.
Ẹ mo ní tẹ bá ti ready, ẹ kàn sọ pé ti ready so that ká lè mọ̀, torí èmi ò ní mọ̀ tẹ bá ti ṣe tán lọ́dọ̀ yín láti lè gbé yín wọrí studio padà. So kẹ́kọ̀ọ́ sọ fún wa pé ti ready. Ẹ bá wa pín ètò náà, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì wa. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ lórí ìkànnì yìí, ìkànnì tó dá lórí self determination òun ni à ń sọ̀rọ̀ lórí. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ eléyìí ná, à ń padà bọ̀.
That's all.
But there seems to be some confusion in Yoruba land. I see that maybe perhaps the generality of the people do not feel as passionate about self-determination. And secondly, there is all kinds of positions. Afenifere is talking about restructuring. You are talking about self-determination.
You don't know this. You don't know the nature of the Yoruba society. You don't.
Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora. Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria. You cannot deny that. No matter how much you want to pander to the government, you cannot deny that. That's the truth.
But anyway,
The important thing, however, and I'm surprised that you are not talking about that, is that the Yoruba people who are fighting for self-determination are telling the world and telling themselves that they will do it only peacefully. We are Yoruba. We know our status in the world. We know our status in the black world. We do not want to destroy the peace of Nigeria, and we do not want to bring difficulty into the lives of any other group in Nigeria. But we want to get out of Nigeria. That's it.
Well, Prof, you were a strong member.
And you're not talking about that. You are asking me questions. You are asking me questions as if what Onitiri did has the support of the majority of Yoruba people who want self-determination. It is not true.
Well, Prof,
She has a small minority of a section that is ready to do illegalities.
Nínú ètò lákọ̀ọ́kọ́, ẹ jọ̀ọ́, yín tẹ́ bá ń gbọ́ wa, mo fẹ́ mọ̀ bóyá audio tèmi kò jáde lẹ́ẹ̀mejì. Ṣé ẹ ṣì ń gbọ́ mi lọ́dọ̀ yín, ẹ̀yin aráalé? Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá wa, Ọ̀gbẹ́ni Mákànjúọlá Àdìgún. A kí yín pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koiki Media. Ẹ kọ́kọ́ bá wa kí gbogbo àwọn aráalé tí wọ́n ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé.
Mo kí gbogbo ọmọ alájọbí, mo kí gbogbo ọmọ Yorùbá tó wà ní orí adé, mo kí gbogbo ọmọ Yorùbá tó wà káàkiri gbogbo ìpìlẹ̀ aláwọ̀ dúdú àti ní òkè òkun. Mo kí gbogbo ọmọ Yorùbá tó jẹ́ ọmọ ológo wípé ẹ káalẹ́ o. Mo kí yín sórí ètò yìí o. Odò àgbèwà o, kò ní gbé ọ̀dà.
Ẹ ṣé gan ni, bàbá wa. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koiki Media, níbi tí àjìtọ́ ń jàjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá. Torí àsìkò sí àwọn ọ̀rọ̀ dẹ̀ pọ̀ tí a fẹ́ jọ bára wa mú nílẹ̀ lálẹ́ yìí. Lákọ̀ọ́kọ́, ta ni bàbá wa Àdìgún Mákànjúọlá, àti pé báwo ni ẹ̀yin ṣe jẹ́ látara ìrìn àjò Yorùbá Nation tí a jọ gbé dání? Ẹ kàn bá wa ṣàlàyé ara yín díẹ̀ fáwọn aráalé.
Pàtó, èmi ní Àdìgún Mákànjúọlá, Ọ̀gbẹ́ni Àdìgún Mákànjúọlá láti ìlú Ìbàdàn, tí wọ́n bí sílùú Èkó, tó dàgbà sílùú Èkó. Mo kàwé, gbogbo ìwé tí mo kà, ìlú Èkó mo ti ka gbogbo ìwé tí mo kà dédé iléèwé gíga. Àtìgbà tí mo ti wà ní iléèwé gíga ni mo ti fi ara pọ̀ mọ́ ẹgbẹ́ ìjàngbara ilẹ̀ Yorùbá. Látìgbà tí a ti ń ja ìjà June 12, nígbà tí wọ́n àwọn ọ̀tá Yorùbá tí wọ́n jùmọ̀ pọ̀, tí wọ́n fagilé ìdìbò June 12. Àtìgbà yẹn làwọn táwa tẹ̀lé bí leader wa ti rí wípé àwa ọmọ Yorùbá ò ní ọjọ́ iwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. So nígbà tí ó dẹ̀ yá tí a gba democracy, àwa ò dúró lórí àmọ́ wípé kò sí yàtọ̀ nínú ológun àti ìjọba tiwantiwa, nítorí pé wọ́n ní the program may change, the music may change, but the person playing the music may change, but the tune of the music is the same. So òun ló wá jẹ́ pé a dákẹ́, ká tó pariwo pé Yorùbá ilé ti tó lọ. Nígbà tí wọ́n máa gbé Yorùbá World Congress sílẹ̀, Ọlọ́run fún wa láǹfààní pé àwa náà wà Ọlọ́run lò láti lórí àwa the sacrifice Yorùbá, ìyẹn bàbá Adébánjí Akíntóyè, láti lè bá ètò Yorùbá débi tó délé. So kí n má fa ògùn lọ, ẹ jẹ́ kí n dá a níbẹ̀ yẹn. Ìwé èèyàn tí mo jẹ́ ni wípé mo nífẹ̀ẹ́ Yorùbá gan, mo dẹ̀ gbàdúrà, mo dẹ̀ ṣàkitiyan níwọ̀nba tèmi.
Láti rí i wípé ilẹ̀ Yorùbá dúró, orílẹ̀-èdè Yorùbá dúró gangan bí orílẹ̀-èdè Yorùbá bí ó òmìnira.
Ẹ ṣé gan ni, bàbá wa Mákànjúọlá. Ẹ ṣé, ẹ dẹ̀ kú ohùn náà láti àtàárọ̀. Aago 6 ó fẹ́ lọ máa gbórí lé aago 7 lọ́dọ̀ tiwa, àmọ́ nílẹ̀ Yorùbá aago máa yàtọ̀ díẹ̀. Á jẹ́ pé aago 8 ó ń lọ gbórí lé aago 9, torí ẹ wà one hour ahead. Aago 8 ó ń lọ gbórí lé aago 9. Bí a ti ṣe fẹ́ wọnú ètò náà, màá kọ́kọ́ fún bàbá wa láyè kó bá wa ṣàlàyé kó tó di pé àwa máa wá máa mú ọ̀rọ̀ jáde nínú ọ̀rọ̀ láti fi lè gba ohùn lẹ́nu wọn láti ara àwọn nǹkan tí wọ́n fẹ́ láǹfààní àti bá wa sọ. Ihun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, òun náà ni ó dá lórí Yorùbá traditional rulers and politicians and the quest of the Yoruba people for self-determination and the right to sovereign existence under international law. Bàbá wa Mákànjúọlá, ẹ jẹ́ ká fún yín láyè bí ìṣẹ́jú 10 kẹ́kọ̀ọ́ fi bá wa kọ́kọ́ gbé ọ̀rọ̀ jáde lórí àkọlé ti èyí tí a fẹ́ fi wádìí àwọn ọ̀rọ̀ lẹ́nu yín, torí ní tẹ́ bá sọ náà làwa náà máa lè mú ọ̀rọ̀ jáde nínú ẹ̀. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa.
Ẹ ṣé púpọ̀, eléyìí. Ọ̀rọ̀ pé à ń sọ lénìí nípa ìjàǹgbara ilẹ̀ Yorùbá kò ń ṣe nǹkan tó yẹ kó jẹ́ nǹkan kan àjòjì sí ọmọ Yorùbá kọ̀ọ̀kan, nítorí pé àwa náà ní làákàyè láti lè gbé ọgbọ́n sílẹ̀ wípé Ọlọ́run dá wa gẹ́gẹ́ bí Nàìjíríà.
Nígbà tí mo rí àsíá Clear Intention.
Ẹ má bínú.
Ọmọ Yorùbá, kò sí ọmọ Yorùbá kankan tó yẹ kó máa yọ̀ǹgẹ́ láwùjọ bí ilé ayé ṣe wá sí pé ọmọ Nàìjíríà lòun fún gbogbo ohun ìbàjẹ́ tí Nàìjíríà ti sọ gbogbo ilé ayé ọmọ Yorùbá dì ní àsìkò táwa yìí. Mo fẹ́ bẹ̀ gbogbo ọmọ Yorùbá wípé nígbà tí Ọlọ́run máa fi ilé ayé yìí tọ̀lẹ̀, Yorùbá wà nínú àwọn ẹ̀yà tó kọ́kọ́ tẹ ilé ayé dó. Ní gbogbo àwọn àgbéyẹ̀wò tá a ti ṣe táwọn òyìnbó pè ní research, a rí wípé Yorùbá jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀yà tí Ọlọ́run dá ní ọ̀nà tó ní gbajúmọ̀ ni. Ọlọ́run dẹ̀ wá ní agbára, ó fún wa ní òye àti ìmọ̀ láti lè add more values sí nǹkan tí Ọlọ́run dá tó ní alààyè. Àti ọmọ Yorùbá ti ń pọ̀, over 13,000 years ní Yorùbá ti evolve as a people from the Stone Age era of the past. Láti ti evolve, láti develop débi wípé àwa dé ibi tá a dé lẹ́yìn. Nǹkan tó wá jẹ́ kàyéfì ni wípé àwọn ọmọ Yorùbá ò mọ how value they have, àwọn intelligence tí Ọlọ́run nínú ayé gbogbo ọmọ Yorùbá kọ̀ọ̀kan àmọ́ yìí, nítorí pé a rí àyè láti lè ṣe ìjọba tara tiwa, láti lè lo àṣà wa. Gẹ́gẹ́ bí indigenous people, a kọ́ bí ara sí i. Nǹkan tí Yorùbá tí Nàìjíríà sọ Yorùbá ti lẹ́nu wípé ta ló ga jù lábà, ta ló lówó jù lábà, ta ló ní gbajúmọ̀ lábà. Gbogbo ẹwà àwọn orílẹ̀-èdè tó yẹ pé bí Yorùbá ṣe jẹ́ làwọn náà ṣe jẹ́ èdè kan àyà kan pẹ̀lú culture and their cultural philosophy and their spirituality. Ẹ lọ gbogbo àwọn èèyàn yẹn ṣe rí lẹ́nu. Àwọn ẹ̀yà yẹn bí Júù ní wọn làákàyè àti pé ká fi ọgbọ́n gbé nǹkan ká dá nǹkan sílẹ̀ ní àwọn ẹ̀yà yìí jẹ́ ẹ̀yà tí gbogbo ayé wá fọwọ́ wá gbé àbáńkẹ́tà fún ní èdè tí Ọlọ́run dá ní ọ̀nà tó ṣe kíni tó ṣe pàtàkì. Irú level yẹn ni Yorùbá wà. Nígbà tí àwọn bọ̀ níbi tí Ọlọ́run fi Yorùbá tó ti dá wa tá à ń bọ̀, we are coming as a people with complicated historical evolutionary process. Nígbà tí àwọn òyìnbó máa wò ó, nígbà tó lọ sí Berlin, tó lọ sí ọ̀dọ̀ ọdún wọn, tó ní àwọn gbogbo Bismarck tó kàn báyìí ní 1884, 1885, ọdún kan dá wọ́n bẹ̀rẹ̀ sí kí wọ́n bẹ̀rẹ̀ sí kó àwọn ẹ̀yà dúdú lẹ́rú láti máa lò wọ́n fún àǹfààní ara wọn. Nígbà táwọn òyìnbó máa ṣèwádìí, wọ́n rí pé gbogbo àwọn ẹ̀yà tó wà lórí ilẹ̀ èèyàn dúdú, àwọn Yorùbá ní the same ọgbọ́n tí àwọn òyìnbó ní, yóò lè ṣe pé àwọn òyìnbó ló kọ́ wa, wọ́n fún wa ní àǹfààní, àwọn ló fún wa ní òye àti ìmọ̀ àti bí wọ́n ṣe ń ṣe ìjọba àti bí wọ́n ṣe ń ṣe ètò ọrọ̀ ajé. Kò ṣe òyìnbó ló kọ́ wa, kò dẹ̀ ṣe òyìnbó ló fún wa ní òfin àti ìlànà táwọn lò tá a fi ń ṣe gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire, gẹ́gẹ́ bí ọmọ ìyá kan náà, bàbá kan náà. Tẹ́ bá wò ó in retrospect, níbi táwọn Yorùbá bára wa dé lẹ́nu, gbogbo nǹkan tó yẹ kí Yorùbá ní máa yọ nǹkan láti nígbèga, láti ní tẹ̀síwájú, gbogbo ẹ̀ ní àwọn tí wọ́n bá wa dòwò pọ̀ tí wọ́n ò tiẹ̀ mọ̀ wípé tí orílẹ̀-èdè wọn bá ń lọ síwájú, àṣà àti èdè àti òṣèlú ní àwọn ẹ̀yà fi ń lọ síwájú. Tá bá tún jẹ́ kí àwọn ẹ̀yà míì kọ́ máa ṣe ìlànà fún wa, yóò ṣe wípé àjọ jẹ́ ẹ̀yà kan náà, wọ́n máa ń fa ìfàsílẹ̀, wọ́n máa ń fa ìfàsẹ́yìn àti jàǹbá fún ẹ̀yà yẹn ni. Òun ló wá jẹ́ wípé nígbà tí ó di pé Yorùbá láti dé, Awólọ́wọ̀ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjàngbara yìí ní gbogbo àwọn ìpàdé tí wọ́n lọ nígbà táwọn òyìnbó dé, tí wọ́n ti wá kó wa jọ bọ́ ní Nàìjíríà ní wá, wọ́n wá bẹ̀rẹ̀ sí lo oríṣiríṣi èdè tí wọ́n fi dá ìjà àgàbàgebè àti wọ́n lè lọ síwájú láàrin gbogbo àwọn ìyàtọ̀ kó sí Nàìjíríà. A lè pẹ́ Awólọ́wọ̀, ẹni tó bí ní 1909, ó pọ̀ púpọ̀ ọmọ Odùduwà lòun, ó mọ̀ pọ̀ ọmọ Yorùbá lòun tó nígbà tó ní 1951, àwọn tó dá ẹgbẹ́ ọmọ Odùduwà sílẹ̀ ní 1940, wọ́n dá ẹgbẹ́ ọmọ Odùduwà sílẹ̀ 1948. Wọ́n wá the idea of the Yorùbá nation as a singular entity with proper ló climax ní ẹgbẹ́ òṣèlú tí wọ́n pè ní Action Group ní 1951 nílùú Ọ̀wọ̀, tó ti jẹ́ pé gbogbo àwọn Yorùbá tó wà lókè òkun ní London àtàwọn tó wà nílé wọ́n ti jẹ́, wọ́n ti ní òye, wọ́n ti kàwé, wọ́n ti ní òye, tí wọ́n ló kàn pé báwo la ti máa ṣe tó pé a máa lè kó gbogbo ọmọ Yorùbá jọ lórílẹ̀ ní under umbrella territory wa, láti lè fi ọgbọ́n àti òye láti yọ wa kúrò nínú oko ẹrú. The idea of ẹgbẹ́ Odùduwà in 1942 and the establishment of the Action Group in 1951 was an intelligent initiative done by Chief Obafemi Awolowo and his lieutenant to making sure that àwọn ọmọ Yorùbá wà ní under umbrella kan lórílẹ̀ nínú Nàìjíríà tó wà nígbà tó wà nínú oko ẹrú under British colonial experimentation. So idea wípé Awólọ́wọ̀ ó rí wípé àwọn ọmọ Yorùbá àní ọjọ́ ọ̀la nínú Nàìjíríà, ló ti gbé àwọn ìgbésẹ̀ yẹn. Tó bá dẹ̀ wò nígbà yẹn, aláwọ̀ ọmọ Yorùbá tó wà ní tó jẹ́ pé àwọn àtàwọn àwọn ẹ̀yà tó wà ní gúúsù àtàwọn òyìnbó náà bá ṣe àwọn ló pọ̀ lẹ́sìn. Ìyẹn lè pọ̀ lẹ́sìn wípé àwọn òwò àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹ̀yà tó nínú Nàìjíríà tó pọ̀ lẹ́sìn pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn òyìnbó, wọn ò wò wípé ọjọ́ ọ̀la Nàìjíríà is determined under the context of ethnic indigenous nationalism, because wọ́n fi wípé àwọn kó wa jọ fún ọ̀rọ̀ interest tí wọn lórí ọrọ̀ ajé ìlú àti àǹfààní tó ní láti kó lọ fún gbogbo àwọn ẹ̀yà kọ̀ọ̀kan nínú Nàìjíríà. Wọ́n bá wọ́n lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹni ọmọ tí Ọlọ́run dá, tó jẹ́ gẹ́gẹ́ bí ẹni tó padà wáyé gẹ́gẹ́ bí Oòduà, tó padà gẹ́gẹ́ bí Awólọ́wọ̀ nínú àwọn ara tó gbé wọ̀, ó fi rí i wípé àwọn èèyàn tá a bá ní òmìnira, a lè ní ibi tá a fẹ́ lọ. Ọmọ Yorùbá kò ní láárí, Yorùbá ò ní lè tẹ̀síwájú, Yorùbá ò ní lè dàgbàsókè. Tó Awólọ́wọ̀ pẹ̀lú gbogbo àwọn ìgbésẹ̀ tó gbé gbà yẹn, nígbà tá a gba regional autonomy in 1954, in 1953, tá a gba regional autonomy nígbà tí àwọn tó kó kó ṣọ̀pọ̀ ní Benin, tó di ìjà láàrin àwọn ẹ̀yà tó wà ní ìsàlẹ̀ gúúsù pẹ̀lú àwọn tó wà lókè ọya, pẹ́pẹ́ ló ṣẹlẹ̀. Òyìnbó wa rí pé wọ́n dà pé nǹkan táwọn lè ṣe láti lè fi jẹ́ kí orílẹ̀ ìlú Nàìjíríà táwọn dálẹ̀ kó lè wà ní ṣọ̀kan wípé táwọn aláàbò autonomy, regional autonomy fún gbogbo àwọn ẹ̀yà yẹn. Mẹ́ta ni wọ́n ń gbà ẹ̀: Western Region, Eastern Region and Northern Region. Then wọ́n make sure wípé tó wọ́n ti ní pé Awólọ́wọ̀ lọ́pọlọ, wọn ò dẹ̀ fẹ́ kí Yorùbá kó pínyà. Wọ́n wá gbé capital Nàìjíríà, wọ́n gbé sẹ́kọ̀ọ́ Èkó.
So that wọ́n á máa lo Èkó láti máa coordinate ìjọba wọn láàárín gbogbo àwọn region tí wọ́n kó sínú Nàìjíríà. Tó àwọn ọmọ kan ló sọ wípé ní Awólọ́wọ̀ ṣe, Awólọ́wọ̀ tó wípé ká adágbó orílẹ̀-èdè wa ní òmìnira. Awólọ́wọ̀ tó ó mọ̀ pé tóun bá ní kóun wá béèrè fún òmìnira, ó ti dandan káwọn òyìnbó àtàwọn Haúsá kan gbógun tòun. Tó ó wá ó ṣà fẹ́ pé òun ní region ilẹ̀ Yorùbá, region táwa yẹn, òun jù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó yẹ pé tó bá tó àsìkò, Yorùbá lè gbọ́ra wọn kúrò nínú gbogbo àwọn ohun burúkú Nàìjíríà wọ́n fi dá Nàìjíríà sílẹ̀ àti tó Nàìjíríà dúró àti Nàìjíríà dúró fún nínú láìpẹ́ gbogbo àwọn ọmọ Yorùbá. Tó èmi ọ̀rọ̀ ẹni mo fẹ́ fi béèrè, mo fẹ́ fi bẹ̀rẹ̀ rádà ọ̀rẹ́ ìgbé wa wípé kò sí ọmọ Yorùbá kankan nínú Nàìjíríà tó ní ọjọ́ iwájú tó wà tó ń ṣe ọmọ olóṣèlú. Ọ̀ ó jẹ́ pé ó jẹ́ gẹ́gẹ́ bí ẹbí ọba, ọ̀ ó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ọba, ọ̀ ó jẹ́ bí ìlọ̀ ọba. Kò sí ọmọ Yorùbá kankan àfi ẹni Yorùbá tó fẹ́ lò, ẹni Yorùbá tó fẹ́ lò fún ìwà jàǹbá, ìwà màdàrú, ìwà jẹ̀bìtì lóríṣiríṣi ni wọ́n máa fà lọ́wọ́ sókè yìí tó yá ìwọ náà wọn wà bá wọn múlẹ̀. Tó pé gbogbo tó bá ń ṣe yóò ní jẹ́ kí àwọn mẹ̀kúnnù ní ìdàgbàsókè, yóò ní jẹ́ kí mẹ̀kúnnù ní ìgbádùn. Ohun gbogbo ọ̀nà yẹn wọ́n máa ń fa àwọn kọ̀ọ̀kan nínú wa pé ká wá ṣe lájẹ̀ fún wọn lówó wọ̀bù. Kódà wọn ò ní lè ronú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọn ò ní lè ronú bí èèyàn mọ́ kàkìkàkìkà ojú ò bá ìwọ ọmọlúwàbí pẹ̀lú fún lọ́wọ́ máa ṣe. Tó ìyẹn ní nǹkan tí mo fẹ́ fàyọ wípé kò kì í ṣe pé ìsìn là ń pariwo pé a fẹ́ lọ. Awólọ́wọ̀ àtàwọn tó jẹ́ bàbá ńlá àwa ti rí nígbà tí Nàìjíríà kọ́kọ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí independence, pàápàá jùlọ Safara Williams, nígbà táwọn òyìnbó nígbà yẹn tí wọ́n amalgamate wa ní 1914, Safara Williams tó jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Ẹ̀gbá tó gbé ìlú Èkó, tó kọ́kọ́ gbé àwọn British Council lọ sí, tó gbé àwọn British government, local government lọ sí court ní London. Ó tún wọn sí British Council wípé àwọn Yorùbá wo ló fún wọn ní agbára láti sọ pé kí Yorùbá wà papọ̀ ní part of Nigeria. Ìgbà tó bá ga 1913, 1914 ní Safara Williams gbé àwọn president government lọ sí court ní London wípé Yorùbá wọ́n wá ìdí ìdílé fi dá Yorùbá papọ̀ láì gba àṣẹ lọ́wọ́ wa wípé ta fẹ́ wà lára orílẹ̀-èdè tuntun tó fẹ́ dá sílẹ̀, láì béèrè lọ́wọ́ wa, láì béèrè lọ́wọ́ gbogbo ọmọ káàró òjìrè káàkiri gbogbo ilẹ̀ náà ilẹ̀ Yorùbá wípé ṣé a fẹ́ farapọ̀ mọ́ àwọn, ṣé àwọn afọwọ́ fún pé àwọn fẹ́ fi Nàìjíríà sílẹ̀, àwọn tẹ̀sán tí Yorùbá wà nínú Nàìjíríà. Anybody tó fọwọ́ sí ìwé kọ̀ọ̀kan wípé a fẹ́ wà nínú Nàìjíríà. But by 1904, agreement wà láàárín àwọn Fúlàní àti British, torí pé nígbà tí àwọn British gbogbo àwọn ìyàtọ̀ wà Nàìjíríà, àwọn Fúlàní ò gbà, wọ́n ja ogun yẹn títí 1903. Nígbà tí wọ́n sign agreement láàárín ara wọn pé èmi ni èmi á jẹ́ landlord, mo jẹ́ caretaker, tábà ti kó gbogbo wọn tó àwọn la máa yàn gẹ́gẹ́ bí caretaker wa. Tó gbogbo bá ṣe máa ń jẹ́ ọwọ́ òjòlú ọwọ́ ajé ìlú Nàìjíríà, ọwọ́ ẹ̀ ló tó wà kó lọ́wọ́ bá kó lè gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀yà kankan tí wọ́n dá ètò agreement tó wà láàárín wa yìí wọ́n bàjẹ́. Tó wọ́n bá wò láti gbà ní National Constitutional Conference tí wọ́n fi National Conference àti ní London o àti Nàìjíríà o àti tó ṣe ń bàdàn Nàìjíríà, gbogbo ìgbésẹ̀ àwọn òkìkí ní pé kọ́ńtẹ́sọ̀ wípé àwọn fún àwọn ọ̀yàn òkè ọya, àwọn Fúlàní yẹn ní àyè láti ní agbára. Bó jẹ́ democracy ni, bó jẹ́ méjì ni, wọ́n ti ṣe gbogbo ìgbésẹ̀ sílẹ̀ láti ní agbára lórí gbogbo àwọn ẹ̀yà yòókù tí àwọn òyìnbó kó jọ tí wọ́n pè ní sínú ìlú Nàìjíríà. Àwọn òyìnbó Nàìjíríà òkè orílẹ̀-èdè ìlú Nàìjíríà ní the community of confused people tó a pè lórí orílẹ̀-èdè ìlú Nàìjíríà ní títí dálẹ̀ ní supermarket láti máa lo àwọn tó kó síbẹ̀, kó máa bá wọn ta ọjà, kó máa fi àwọn ẹ̀yà yòókù fi ṣe, kó máa fi ṣe ọrọ̀ ajé, kó máa ṣe dàdàrú, kó má lè lọ síwájú, kó má lè kó àwọn jọ láti lo àṣà èdè wọn àti spirituality wọn láti develop ara wọn, so that wọn ò ní dàbí àwọn ọ̀dọ́ dúdú òní lè ṣe level tó pé wọ́n wà at the same developmental and intellectual level pẹ̀lú àwọn òyìnbó tó kó wa papọ̀. Ẹ jẹ́ kí n tó bẹ̀rẹ̀ tó gbé àwọn ìgbà àwọn question mi ìgbà jáde. Ẹ jẹ́ kí n.
Ẹ kú atótónu, bàbá wa Ọ̀gbẹ́ni Mákànjúọlá Àdìgún. Gbogbo ọmọ Yorùbá.
Tó ń gbọ́ wa, ẹ̀yin náà máa láǹfààní àti ní àwọn ìbéèrè tí ẹ lè bi bàbá wa. Àmọ́ ká tó ṣí ojú òpó fún ìbéèrè, àwa náà kọ́kọ́ láwọn nǹkan tí a fẹ́ bi bàbá wa yìí. Bàbá wa, tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ń bẹ nínú Nàìjíríà àti ọmọ Yorùbá tó ń bẹ níta bá ń sọ pé ẹ ṣe jẹ́ ká gbìyànjú ká wá ìfẹ́ láàárín gbogbo àwọn ẹ̀yà tí ó wà nínú iléeṣẹ́ tí British dá sílẹ̀ ní 1914 amalgamation, kí la máa sọ fún àwọn èèyàn bẹ́ẹ̀?
Níwájú Ọlọ́run àti ènìyàn, àkójọ àṣẹ wa papọ̀ pẹ̀lú gbogbo àwọn ẹ̀yà yòókù lórí Nàìjíríà, ó ti dé sópin as far back as like 2014. 2014 ní tó yẹ kí wọ́n ṣe àpérò fún gbogbo àwọn ẹ̀yà tó wà ní Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ wípé okay o, a ti jọ wà fún 100 years o, ibi tá a bá ọ̀rọ̀ Nàìjíríà délé yìí, káwá tí wọ́n wá kọ́ wá pinnu pé okay, ẹni tó bá kú ó fẹ́ dúró sínú Nàìjíríà, kó dúró, ẹni tí ò bá wù láti dúró, kó lọ dá dúró fúnra rẹ̀. That and mo lè máa mú àpẹẹrẹ wá nígbà tí àwọn China àti Britain tí wọ́n sign agreement ní 1900 nípa ọ̀rọ̀ Hong Kong. Agreement yẹn ní for every treaty táwọn òyìnbó bá sign, in whatever guise, agreement is supposed to end after 100 years if it is not subjected to any like, democratic process of doing. Àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí stakeholder ní ọ̀rọ̀ yẹn kàn wọ́n láti padà sórí tẹ́bìlì láti wá sọ wípé a ti jọ wà fún 100 years o, ìwo ni ọ̀rọ̀ tá a rí nínú ẹ̀ o, ìwo ni àǹfààní tá a rí nínú ẹ̀ o, àbí ìwo làjálù tó wà nínú ẹ̀, ìwo ló favour wa, ìwo ni kò favour wa. Ṣé pẹ̀lú gbogbo àwọn àlàyé tá a ṣe fúnra wa yìí, àti tí wọ́n ti ń jó àti tó ti ń jó àti tó ti ń jẹ́ tó ẹ̀ ẹ̀ yé, kí ló wá kúkú wá sí ìta fẹ́ ṣe? Ṣáfẹ́ continue pẹ̀lú ọ̀rọ̀ ìrìn àjò yìí ni, àbí a fẹ́ fi ìròpin sí ìrìn àjò yìí? Kò ń ṣe pé nìkan máa jókòó síbi kan á lóun president, òun senator, òun traditional ruler, kóun fẹ́ fi tipátipá sọ wípé ó di dandan gbogbo wa ṣe kí ni. Nígbà tí wọ́n ṣe ìbò yìí, àwọn ènìyàn yóò síbẹ̀. Nígbà táwọn òyìnbó dé, òyìnbó ò bá politician, wọn ò bá traditional ruler, àwọn ò bá traditional ruler, àwọn indigenous people, àwọn èèyàn ẹ̀yà ìbílẹ̀ ni wọ́n bá lórí ilẹ̀ wọn tí wọ́n ń ṣe ọ̀rọ̀ ilé ayé wọn ní ìlànà wọn, nínú àṣà ilé wọn àtọwọ́ ajé wọn. Wọn ò bá olóṣèlú Nàìjíríà, wọn ò bá traditional ruler ilẹ̀ Yorùbá kankan. Nígbà tí wọ́n ti conclude, wọ́n ti kó wa papọ̀ tán, wọ́n fi wípé okay, káwọn torí ọ̀rọ̀ ajé, because the North is doing one at the level while the South is making support something for the British government. Ní Lord Lugard tó jẹ́ gẹ́gẹ́ bí colonial governor fún ilẹ̀ Haúsá ló wá sọ wípé ilẹ̀ Haúsá yóò máa ní ọ̀rá, wọn ò ní àlùmọ́nì kankan. A dẹ̀ rí pé ní ìsàlẹ̀ ọya lọ́hùn wọ́n ló wọ́n nígbà wọ́n láwo à ń jẹ èrè níbẹ̀ yẹn, torí pé àwọn agricultural product pé kì í sáà débẹ̀ ó fẹ́ bọ̀ wá. So àwọn èèyàn wa tó ń gbé kakọ́ papọ̀ nísìnyí, wọn ò mọ ìtàn. Ẹni tí ò bá dẹ̀ mọ ìtàn á gbọ́ àrọ́bá, àrọ́bá dẹ̀ ní bàbá ìtàn. Tí mo bá mọ condition mi, problem tí mo ní sí pé nǹkan báyìí báyìí ló ń ṣe mí, mi ò gbọ́dọ̀ máa lọ káàkiri máa sọ pé nǹkan báyìí báyìí ló ń ṣe mí láì padà sẹ́yìn láti lọ wádìí níbi tí problem mi ti bẹ̀rẹ̀. Tá a bá ń sọ pé àwọn Yorùbá ò ríṣẹ́, tá a bá ń sọ pé Yorùbá, a lot of diverse cases in Yorùbá land now. Yoruba graduates, Yoruba resource persons, professionals are becoming a danger within the concept of this football politics táwọn tó kó wa lẹ́rú àtàwọn tí wọ́n di inheritance, I call them inheritance of the evil táwọn Britain plant sílẹ̀ ìlú Nàìjíríà tó wá affect gbogbo àwọn ẹ̀yà àti ká tí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí indigenous people. So àwọn èèyàn wa tó ń sọ pé ká kọ́ wọn papọ̀, they are being mischievous and they are agents of the internal oppressors. Whether you are a king, you are a senator, you are a member of the House of Representatives, you are not being objective. Your positions to oppose the quest for Yoruba self-determination struggle is not in concomitant to your intellectual brilliance. I will call you an half-baked intellectual if actually you are educated. Irrespective of where
Ẹ má kọ, ẹ continue, à ń gbọ́ yín.
You person anywhere you are in the world to begin to advocate, telling us that wípé Ayé lè jókòó pẹ̀lú àwọn tó ń pa lórí ilẹ̀ wa. Àwọn tí wọ́n gbé quota system wá fẹ́lẹ́ character tó bá ti kú ọmọ Yorùbá tó bá ṣe university tó mọ̀wé, wọ́n láti lọ wá olóṣèlú kan, wọ́n lè include orúkọ ẹ̀ tó list tí wọ́n lè fi ṣàánú ẹ̀. Ẹni tó yẹ kó ní right ẹ̀ as a citizen of a country tó kú mọ́ orílẹ̀-èdè òun ní tó yẹ kó ó ń gbé fún àgẹ̀, ó ń international anthem tó wà very spiritually and organically connected to the ethics and spiritual invisibility of that nation state. Ẹ wá sọ fún wa pé kò yẹ ká lọ nígbà pé ìwà lókè òkun. What are you doing in US? What are you doing in Britain? What are you doing in Germany? What are you doing in United Arab Emirates? If your country where you claim you want to remain as one have been fair to or have been fair to the millions of your own people, oh, they don't jókòó sí London, because if the country kí ló jẹ́ ká máa travel lọ sí náà? Because most of the things táwọn wáyé táwọn kan fi pé ọ̀yọ́ dúdú ò lè ṣe, à ń ṣe bẹ́ẹ̀ lọ. Táwọn wà nínú òyìnbó níbi tá ìlú tàlẹ̀ ìdìbò àwa as citizen wọn tẹ̀ jẹ́ ká lò rárá. Of the part of Yorùbá suffering masses, of which some of them are intellectual, going around with all kinds of certification. Níbo làwọn tó ń sọ fọ́fẹ́ ká dúró Nàìjíríà fẹ́ kí láìpẹ́ àwọn yẹn kọ́ ṣe bí wọn ní kọ́ ṣe lọ kó dàgbà kó máa.
Ẹ má bínú sí wa, ó dà ń pé bàbá wa Mákànjúọlá, network wọn ó ti ṣe díẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn, àmọ́ wọ́n sì wà pẹ̀lú wa, wọ́n ì tí ì lọ. Mo kí gbogbo wa pé gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ wa, tí ẹ ti ń wò wá, bí ẹ ṣe ń gbọ́ wa yìí, ẹ bá wa túbọ̀ máa pín ètò yìí torí pé àìtí parí ètò náà, ètò sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Àwọn ìbéèrè tó jẹyọ ṣì wà tí a fẹ́ bi bàbá wa tí wọ́n ń bẹ pẹ̀lú wa lórí ìkànnì yìí. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Bàbá wa, ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa? Ó dáa, ẹ ṣé gan ni, à ń gbọ́ yín. Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ padà. Ẹ ṣé gan ni.
Láti wá sọ fún wa pé whether you are ọba or you are senator rẹ̀ wípé a ní ẹ̀tọ́ láti wá sọ nínú òfin àgbáyé tó ní pé indigenous people, àwọn èèyàn ìbílẹ̀ ní ẹ̀tọ́ láti dá dúró. Ó wà nínú article 19 to 22 of the African Charter on Human and People's Rights of Indigenous People of our Rights of the Nation. Ó wà nínú ẹgbẹ́ wọn, First Charter of United Nations. Ẹ lọ wo, it's a human right that cannot be denied to us in any way. Nobody. The Obas all máa sọ the referendum vote kan lọ́ba ní. So some few Ọba cannot sit somewhere and say they are determined for over 60 million people. It is an exercise in futility. Kò lè work.
Ẹ ṣé gan ni, bàbá wa Ọ̀gbẹ́ni Mákànjúọlá. Lórí àwọn ọba tí ẹ gbẹ́nu lọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá láti bí ọjọ́ 3 nísìnyí ni wọ́n ti kọ́ ẹ̀mí sókè látara awuyewuye tí à ń gbọ́ àti àwọn ohun tí ó fi ń hàn pé ó dàbí ìgbà tí àwọn ọba ilẹ̀ Yorùbá ní ọjọ́ 4 sénìí ṣe ni wọ́n fẹ́ pe ìpàdé kan tí ó máa kó àwọn ẹ̀yà tí a mọ̀ sí Yorùbá padà sí ọwọ́ àwọn òyìnbó tí wọ́n dá iléeṣẹ́ wọn sílẹ̀ nílùú ilẹ̀ Yorùbá tí wọ́n pè ní Nàìjíríà. Ìntàdẹ̀ ń sọ̀rọ̀ lé lórí ní àkọlé tètò talẹ́ yìí òun ni Yorùbá traditional rulers àti politician. Ǹjẹ́ ká máa bẹ̀rù sílẹ̀ fún àpéjọ ìjókòó yìí, àti pé kí ni ẹ̀yin rí sí ìjókòó tí wọ́n fẹ́ pè yìí ní ọjọ́ 4 sénìí?
Ẹ kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Adé padà sí ọwọ́ international law tí mo sọ. Ẹ bá lọ ka gbogbo àwọn international convention láti gbogbo àwọn area articles of United Nations. There is no way níbẹ̀ tí àwọn òfin ẹ tó specifically gbogbo olóṣèlú àbí ọba. Kò sí everywhere nínú gbogbo àwọn UN Charter or international convention and convention on political and economic rights, On cultural rights. Kò sí anyone níbẹ̀ tó emphasize the role of the Ọba in determining the legitimacy of the people to actually solve their law problem. Those who agitating that conform to international best practice that to restore their sovereignty. It's a legitimate instrument that anchor on the right of the people. Once people in their majority have reached a point of convergence and that they will no longer and they cannot, based on historical reality of the facts that are available. Say truly, the people have existed for 13,000 years. They have a long checkered history, which is not anybody started when the Nigeria was amalgamated in 1940. And but the fact that it was a social record, pé even some obas in Yoruba land have been dealt by the people when they abused their sense of traditional to their people. These are precedent. These are traditional precedent. How many Obas Ọba Fonga have to, on behalf of Oyo people, has to commit suicide? Whether under logical reasons or illogical reasons. How many Obas from the Oyomesi headed by the Bashorun have to commit suicide? If our contemporary Obas understand the symbolism of our history, then we know that because we have become quiet since we find ourselves in Nigeria, it is a fallout of the fact that we the armistice we signed in Okereji, that we will not go to war again after years of fighting among ourselves, so that we can begin to evolve through collective understanding of the issues that have to do with àwọn èèyàn àtàrà wa gẹ́gẹ́ Yorùbá irrespective of what of ìpínlẹ̀ ló wà lẹ́yìn Yorùbá, bí ìpínlẹ̀ Ìjẹ̀bú ni, bí ìpínlẹ̀ Ẹ̀gbá ni, bí ìpínlẹ̀ Ìbàdàn ni, bí ìpínlẹ̀ Iléṣà ni, bí ìpínlẹ̀ Ìgbàjọ ni, bí ìpínlẹ̀ Àwórì ni, àwọn Èkó ni, àti sọ́nà náà pé àní bára wa jà. Àti àtàbára wa ní Nàìjíríà, àwọn èèyàn tí wọ́n àwọn ìpínlẹ̀ ìjọba sáàbù wa wípé àwọn èèyàn yìí níwọ̀n ìgbà wọn lè máa kọ̀ǹtínú láti máa dominate wọlé káwọn lo gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ interface between the government, the colonial master represented by the Nigerian government, and the owners of their land, the owners of their resources, the owners of their lives, their opportunity, their culture, their resources, their intellectual property. Àwọn èèyàn yìí ló ní ilẹ̀, not the ọba. The obas are just mere custodian. Kọ́ bí àwọn ọba lọ mọ meaning custodian nínú dictionary. The mere custodian. So if people say they want something, you as an interface, you are expected to present the position of your people to those who they want to present the matter to, not for you now to now become the stopping block. Ẹni wá di ìdíwọ́ fún nǹkan táwọn èèyàn ń bèrè fún. Under such system, if you are still in Oyo Empire, all these obas who are desperate and are saying they are going to burn down meeting on November 7, we have to commit suicide. Because once the people have rejected their obas within the Yoruba cultural history, the God have also rejected them. That is why for almost one week or 2 weeks or thereabout, our people have been coming up on our various Yoruba platform láti máa sọ fún wọn wípé ẹ má ṣe é. If the people will not do anything, ọkùnrin di ìjà gbòòrò. What about if the gods of Yoruba land, who is the owners of the people, decided to fight on behalf of the people? Tó bá fi pé ìkọ̀kọ̀ lè ṣe ìtọ́kọ̀ máa ṣe, you cannot do any ètùtù to protect yourself after when you have acted in ultra vires of the desires of your people to be free. Because wọ́n lè jùlọ ẹ̀ ní wípé the people are more important ta ló ń jọba lórí. Without the people, without the community, kí là ń pè community? Àwọn èèyàn ló ń jẹ́ community. If the people are collectively agree táwọn ò fẹ́ nǹkan, you must understand as a traditional ruler fún ọ̀fẹ́ kìíní yẹn ni. And what is left that you must do is to accept what your people want. Tábà lẹ́nu àwọn Yorùbá kan tó sọ pé ẹ káwọn Yorùbá káwọn ọba yẹn go ahead. Ẹ lọ wo family táwọn ohun èyí jáde. Irú àwọn ọmọ àlè tó pé bàbá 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 làwọn nínú DNA wọn, ìwà ọmọ àlè ló ti wù. Ṣé Dr. Taiwo lè fẹ́ sọ fún mi? I brought Dr. Taiwo, the person whose organization is calling this city, he was a riff-raff and a berated intellectual idiot ní Lagos State University àti ẹ̀ lọ. Èmi ti graduate 5 7 years kó tó wá sọ tó wá ṣe lọ. Well, he was Mr. Naija Water. I never knew he has that propensity for mischievousness. Ẹ tó pe Taiwo Hassan tó pe tó lọ bá àwọn olóṣèlú lò fún máa pé lẹ́tà kó wá pe àwọn ọba after when they have seen the fact that wípé àti pé lẹ́tà wọn lọ sí office of prime minister and our issue now is in the United Nations.
So they are now testing it. So who they go use is an ọmọ Yorùbá elébi not family. And this guy is not an intellectual. Ọmọ Yorùbá kọ̀ọ̀kan kò yé rárá. He's looking for money he will share with some of his hungry fellows. So the Oba present, involving the Oba now, who are also agents, who have private relationship with politicians. Because táwọn máa ṣe election, àwọn ló máa pe àwọn èèyàn tẹ́lẹ̀ ń pa all across Yorùbá land, the pillars, hungry stakeholders, the very stakeholders, láti wá ṣèpàdé. Where they whatever comes from the state, wọ́n á pín, wọ́n wá assign, wọ́n bá àwọn indicate tó káàkiri, wọ́n lọ assign pé nǹkan báyìí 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 nìkan lọ ṣe. For how long shall we continue to live under such unrestrained shenanigans? For how long will an Oba be using his crown to team up with the people's oppressors to continue to destroy the life and the future of their own people? And they are taking it for granted that nobody pay that spiritual support from the God, Yoruba God, torí gbogbo ètùtù tó ń ṣe wọ́n yóò wà pẹ̀lú àwọn. They are deceiving themselves. The gods will fight for them. The people themselves are ready to rise up to say enough is enough. What? Okay, kí ni táwọn bá ní advantage nínú Nàìjíríà because ọba ni wọ́n, there are things they are getting from the superstructure. There are things they are getting from the godfathers and those who are asking them to go ahead in becoming an instrument of where which the oppressors continue to oppress and destroy the life of their own people. Pay or not pay. Now, what they? What will going to be the life of the Yoruba people, those who are born today who are within the age of 16 till 9 months? So what will happen to Yoruba within Nigeria in the next 100 years? If they insist that we have to remain in Nigeria. And what will be the advantage if Yoruba for Congo? What will be the advantage if Yoruba remain as a people, in their own sovereign land, their government, their ambassadors, their commissioners, their parliament, controlling their resources, with the influx of Yoruba, over 40 million Yorubas coming from everywhere in the world, with their expertise, with their resources, with their intelligence, with their international connections, pulling all these massive resources into helping to mobilize an independent Yoruba nation, via which our common focus will be eradicate poverty from Yoruba land, irrespective of who is your father, where you come from, in which of the ìpínlẹ̀ you belong to within the federal Yoruba state. That the focus our emerging Yoruba nation is on individual and not Oba. Oba are part of the process to re-engineer the concept of traditional leadership in Yoruba land. Yes, that was part, is part of it. But what they are doing now, they are making themselves irrelevant. Koiki, okay, fún 1 minute láti make point. I want Yoruba Obas to go back to French Revolution. Call us study to go for French Revolution. And why King 16 at the aware, clear hand, how to the guillotine when they refuse to listen to the French people. That was what brought the age of monarchy to an end in France that created France as a republic. Our Oba should not underestimate the resolve of the Yoruba people to take their destiny in their hands. All these things they've been doing since when the regional government in the 60s were abolished and the era of the locust was installed on our people from 1966 now to this day. When the democracy under the structure of military dominance, we will not take it anymore. We will not. And that is why Yoruba, where they want we will claim them as enemy of Yoruba people. Hello? Are you there? Hello, sir. Hello? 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 Hello?
Ẹ máa sọ̀rọ̀ lọ, Àdìgún.
So the bottom line is, whether you are from Ijebu, you are from Ekiti, you are from Ibadan, you are from Okomu, you are from Ilesha, you are from Awori, you are from Ekiti, you are from Iseyin, irrespective of where you are coming from as a Yoruba person, nílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, you must be determined. Bàbá ti ní ká jáde, ẹ jẹ́ á jáde. Let us tell the whole world that àwa Yorùbá àti ní orílẹ̀-èdè tiwa, and we are under the leadership of Professor Adebanji Akintoye Stephen and Sunday Sunday Igboho, who is the chief of staff of the Yorùbá nation. Wípé gbogbo ìyà tá ti jẹ for the past 100 years, tọmọ Yorùbá máa lọ sí tó lè níṣẹ́. Àwọn ọmọ ìwà á ti pé their house rent. Àwọn Yorùbá ò lè sanwó lé. Èmi mi tí ò bá jáde lójúmọ́ kó lọ struggle, kó lọ tọrọ owó, kò lè feed family ẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, kí ni gbogbo nǹkan táwọn people yìí fi ń lọ wá? How can a traditional ruler sit somewhere and say I want to determine for over 70 million people, kó lọ jókòó síbi kan pẹ̀lú àwọn Those who be less than 200 láti determine future wa after we have been endangered in Nigeria for the past 100 years.
Ẹ ṣé gan ni, bàbá wa. Ẹ ṣé gan ni.
The law says you can become a country. And we have spent almost 116 years now. What have you achieved? What have you achieved? Apart from individual achievement, ẹnìkan di senator, ó di billionaire, ẹnìkan di rep, ó di billionaire, ẹnìkan kárí sáwùlà, ó ń gba contract, àwọn ọmọ ẹ̀ wọ́n send wọn as ambassador, àwọn ọmọ wọn gba contract lọ́wọ́ ìjọba. So wọn ò mọ̀ pé bí gbọ́mọ ẹnìkan kan, wọn ò mọ̀ pé ẹnìkan ní talent lẹ́kọ̀ọ́ lò. It's not their business. They just want to be using us as statistic figure to measure index of poverty. Because of power, how many of your obas have contributed of company àti Ondo and àwọn ẹwà tó lọ bọ́ọ̀lù ní church nígbà? How many of our people have the hope pé we could see tomorrow when kò ẹni tó ṣẹlẹ̀ sí wa? Let everyone person be realistic based on this time. Enough is enough. No ọba could sit somewhere and determine for any Yoruba person pé this is the Ọba decision is Yoruba decision. It is ultra bias of what we call in a traditional democracy. And Ọba cannot sit. Ọba is to adjudicate on the basis of objectivity, not turning yourself to a demigod, becoming an instrument in the hands of the peoples of oppressors and an instrument of the oppression to come to lord it over us. The time we begin to tell them, we don't want to know who you are. It is true, it was because of us that the Ifa, if actually Ifa have chosen them as Obas, they will not be going against what their people want.
Tó bàbá wa Ọ̀gbẹ́ni Mákànjú Ọládìgún náà ni a sì ń gbóhùn wọn tí wọ́n ń bá wa wo ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tí gbogbo ọmọ Yorùbá tí wọ́n ń béèrè ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè. Òun náà ni àwọn traditional rulers àtàwọn olóṣèlú. A ti sọ nípa àwọn traditional rulers wa, bàbá mi Mákànjúọlá, àmọ́ a sọ̀rọ̀ nípa àwọn politician. Ẹ jẹ́ ká mẹ́nu lọ sọ́dọ̀ àwọn olóṣèlú wa. Kí ni iṣẹ́ tí olóṣèlú tó gbọ́dọ̀ ṣe nípa pé àwa Yorùbá, àwa ìran ọmọ aládé, à ń béèrè fún sovereignty orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá? Kí lẹ lè bá wa sọ lórí àwọn olóṣèlú wa, sà? Ṣe gbọ́, ẹ gbọ́ ìbéèrè tí mo question tí mo bí yín, sà?
Very clear.
Ẹ ṣé gan ni, ẹ gbóhùn sókè.
Ó clear gan. Fundamentally, democracy, wọ́n ṣe ṣàlàyé democracy fún wa. Wọ́n ní is a government of the people, for the people, by the people. Tí wọ́n bá ṣe ètò ìdìbò tí wọ́n lu àwọn kan sípò, either at the state level or the federal level, either at the executive level, all across the tiers of government. Allegiance wo làwọn people yìí? Mo fẹ́ jẹ́ ọmọ Yorùbá wọ́n lé sí dáadáa àlàyé tí mo ṣe yìí o. Ṣé wàá mẹ́
À ń gbọ́ yín kétékété.
Hello?
À ń gbọ́ yín, sà.
Àwọn tó bá ti lọ, tó bá ti ṣe election, tó ti yọ wọ́n sípò, tó bá ti fẹ́ gbé agbára fún wọn, kí ni àwọn ìwé tó ń gbé lọ́wọ́ lọ́wọ́ kọ́ fi fún wa? Wọ́n á gbé constitution Nàìjíríà lé wọn lọ́wọ́, constitution tí gbogbo ọmọ Yorùbá ò tí wọ́n endorse fún referendum, tí wọ́n bá àwọn military Haúsá Fúlàní ló ṣe láti fi continue ètò tí àwọn òyìnbó ti ṣe sílẹ̀ wípé a gbọ́dọ̀ ní òmìnira láti lè ṣe ìjọba tiwa tó máa ṣe gbogbo ọmọ Yorùbá láǹfààní. So àwọn tá a pè lólóṣèlú ilẹ̀ Yorùbá, òjẹ̀lú ni wọ́n. Nàìjíríà ni wọ́n lọ, Nàìjíríà, òfin ìwé Nàìjíríà wọ́n tọwọ́ sí tí wọ́n fi dépò tó wà. Kò kí ń ṣe pé wọ́n lọ síbẹ̀ láti lọ represent ilẹ̀ Yorùbá. Wọ́n represent ilẹ̀ Yorùbá. Tó tí Yorùbá bá ń gbé ètò láti lè sọ wípé àwọn fẹ́ ní òmìnira, àwọn fẹ́ ṣe ìràpadà fúnlé ayé wọn, irú àwọn olóṣèlú báyìí, inú wọn ò lè dùn sí. They will never be happy that Yorùbá people are going to assert themselves, because it is on the basis of this pan-Nigerian policy that these people are becoming so influential within the context of Nigeria. They become so rich, their wives and girlfriends, their associates, and those who are their political business partners from the other ethnic group within the context of Nigeria. Ibẹ̀ làwọn tí wọ́n fi ṣayé, ibẹ̀ làwọn tí wọ́n ṣe gbajúmọ̀ débi wípé ìyàwó tálíkà tó jẹ́ ọmọ Yorùbá, ipò táwọn àtọwọ́ tó ní fún wọn ní àyè láti mú ìyàwó níyàwó, ọmọ ọlọ́mọ kan ṣe wọ́n báṣubàṣu. Ṣé ẹ gbọ́ ọ̀kan tí mo sọ wọn lẹ́tọ̀ọ́?
À ń gbọ́ yín kétékété.
Tó àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn Táwọn self determination bá dé, òyìnbó, àwọn United, táwọn United Nations bá sọ fáwọn ń bọ̀ lẹ Yorùbá sí, wọ́n ṣe láwọn ń bọ̀, wọn ò ní ní ti àwọn olóṣèlú Yorùbá, àwọn tí wọ́n tí àwọn èèyàn ti yàn nípa pé ohun Yorùbá nìyí, lọ́dẹ̀ tí ń gbé ìgbésẹ̀, tí wọ́n ti ń pariwo bí ọmọ Yorùbá ṣe ń jìyà, tí wọ́n dìde ọmọ Yorùbá, gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tí gbogbo àgbáyé ti mọ̀, táwọn oníròyìn ti sọ pa wọn, làwọn òyìnbó bọ̀ wá bá. Kò sí nǹkan tó kọ senator, kò sí nǹkan tó kọ House of Rep member, kò sí nǹkan tó kọ council chairman or councillor or primary councillor or minister. No, these are people who are working as an agent of the superstructure, oppressing your people. They are your people chosen among you to serve as caretaker, to start helping your oppressors, to manage all their business interests and political interests within your own territory, using your own people as an instrumental tool. Instrumental tool ni wọ́n lò àwọn ọmọ Yorùbá fún láti lè gòkè, láti máa bá àwọn tó ń fi ìyà jẹ àwọn èèyàn wa ṣe ọ̀rọ̀ àṣepọ̀ nínú ọ̀rọ̀ òṣèlú. Interest tí wọ́n náà ń jà fún, kò sí wọn tó pọ̀ wọ́n pẹ̀lú ọmọ káàró òjìrè, bóyá onílárí bí onílárí, wọ́n pa ọmọ Yorùbá, kò kàn wọ́n. So ordinarily, if truly báwọn people yìí ọmọ Yorùbá ni wọ́n tó dá ní ọmọ àlè Yorùbá àti ọmọ ọkọ Yorùbá, if truly they are Yorùbá, àwọn gbogbo ló yẹ kó padà wálé wá pé gbogbo Yorùbá wípé ẹ ti rí akitiyan tẹ́ ẹ̀ ṣe, ọmọ Yorùbá làwọn náà, àti ní gbogbo ọ̀nà tẹ́ ẹ̀ lọ àti ọ̀nà tẹ́ ẹ̀ gbà àtàwọn tó ti ń pa lórí ọ̀rọ̀ pé kí Yorùbá dá lórí. Nísìnyí, àwa wá ṣèpàdé, tá a bá ṣèpàdé, àwa lọ sí National Assembly, either rep ni or Senate ni, àwa dúró, àmúfù àwọn sọ fún wọn lẹ́yìn pé Yorùbá làwọn lọ o. Sọ pé àdúró sí pípé ọmọ Ìgbò ni wá, ọmọ Haúsá Fúlàní wá, ọmọ Ìgbò ni wá, ọmọ Yorùbá ni wá. Àwọn ìrẹ́lẹ̀ ti sọ fún wọn pé àwọn ò ṣe mọ́, àwọn ń lọ. So irú àwọn yẹn ló máa sọ fún wọn níbẹ̀, wọ́n lọ ti bá àwọn náà wípé àwọn ń lọ ní o. Tó bá dẹ̀ ti sọ bẹ́ẹ̀ tán, àwọn tó wà ní orílẹ̀-èdè, àwọn tó jẹ́ bí legislator lórílẹ̀-èdè Yorùbá ní gbogbo àwọn àbẹ̀bí wa, àwọn náà padà sí gbogbo ìpínlẹ̀ tó wà lórílẹ̀-èdè Yorùbá, wọ́n lọ ṣèpàdé, wọ́n wá ṣe meeting, official meeting tó ń pè ní parliamentary sitting ní gbogbo state House of Assembly tó wà lẹ́yìn Yorùbá. Wọ́n wá pàṣẹ resolution pé Yorùbá làwọn ti ń lọ o, àwọn ń pe United Nations kọ́ wá ṣe ìfihàn bá ń pè ní referendum fún gbogbo ọmọ ṣe mọ́ o. Ibi kókó yẹ kó máa ṣe é sí nìyẹn. But nítorí pé àwọn náà ti mọ̀ wípé tá a bá wí lórílẹ̀ Yorùbá, ààyè láti máa fìyà jẹ àwọn ọmọ Yorùbá bá ló ga jù lábà, lówó jù lábà concept kò àwọn Yorùbá nínú orílẹ̀-èdè Yorùbá tó máa wá àti gbogbo àwọn ọ̀nà ìgbéga àtọ̀nà àbáyọ fún ọ̀rọ̀ òṣèlú ilẹ̀ Yorùbá kò lè ní báwọn ṣe ń ṣe nínú Nàìjíríà táwọn fi ń dolówó, táwọn fi ń fìyà jẹ mẹ̀kúnnù ní òní sí mọ́. That is the primary reason tó ń jẹ́ pé wọ́n ti rí pé táwọn bá ní káwọn lọ bá àwọn yọ wa, àwọn ìwọ ní dáwọn náà lọ́ ṣe ń lo ọba torí wọ́n business partners ni wọ́n. They are all business partners to work together to destroy the life of millions of their own people. So ibi tí ọ̀rọ̀ yẹn já sí nìyẹn. So àwọn aláàní gbà àlè bá wọn ní business papọ̀. United Nations la bá ní business, African Union la bá ní business. Àwọn tó kó wa papọ̀, a ti sọ fún wọn wípé gbogbo pé àrìnàjò wa ṣe nínú Nàìjíríà láti bẹ̀rẹ̀ ní kó wa papọ̀ láti 1914, ìrìnàjò wa nìyí o, ẹgbà àwọn ò ṣe mọ́ o. Àwa bẹ̀yìn pé kẹ́ support wa, àwa sọ fún yín ni tọ́yìn náà mọ̀ pé ẹgbẹ́ bí òfin àgbáyé tí ìdílé bá ti wà lórí anything tó jẹ́ pé lẹ́yìn láàrin èèyàn méjì ọ̀pọ̀ mẹ́ta or more than three, whatever, tó bá òpin sí kinní yẹn, ó láti gbé wá sórí table kan sọ. Ẹ tó bá lè lóhùn fara sí a máa lọ ni. Eléyìí ó kọ òṣèlú, kò lè kọ́ ọba kankan tí wọ́n ní wípé wọ́n ti wà nípò, ipò tó ní wọ́n lè wà tó yẹ kó fi ṣaráàlú láǹfààní, wọ́n ti sọra wọn ní agent àwọn tó pa àwọn èèyàn wọn, tó ń fìyà jẹ àwọn èèyàn wọn. Tó ọ̀rọ̀ láàyè kò lè jáde lórí àwọn èèyàn bẹ́ẹ̀ tó wọ́n ti compromise soul wọn, wọ́n ti ta ẹ̀mí wọn fún destruction of their people. Tí kò bá ti yó, tíyàwó wọn lọ sí London, tó lọ sí Dubai, that is their own family business, kò kọ́ mẹ̀kúnnù. So they are not interested bí wọ́n pa 1 million Yorùbá people. They are willing to sacrifice 5 million Yorùbá people in Nigeria for their own political position. Wọ́n kíá, wọ́n kàn máa make press statement, ó tán síbẹ̀ ni. They don't care about you and I. No. If you see any Yoruba man who is dying for any politician or any political party, they are monumental foolish people. They are idiots. Ẹ má bínú pé mo lọ ká language yẹn, because when you, for how long has he been serving there and they not been better for years that they have engaged you as a dog or as a manipulative figure in their politics of sodomy, of ignominy? So we need to think.
And I want to appreciate the de facto Prime Minister of the Yoruba Nation, Professor Banji Akintoye, as an emeritus historian. That God has so blessing. Gbogbo àṣírí táwọn òwe lọ. Most of things tí Professor Adébánjí Akíntóyè ṣe ní ìwé tó àti bàbá tó fà ẹ fífún ṣiṣọ́ lọ́tẹ̀rẹ̀ fún Professor Adébánjí Akíntóyè fún wa rẹ̀. Bàbá tó, I was Baba administrative secretary under Yorùbá World Congress. And Baba told me so many things that I'm aware of under Yorùbá World Congress kátó di ìlànà. They planted people, they planted some elements among these organizations around Baba. Láti make, because they knew Baba is a genius. And Baba and their goal to attend self for his own people. So they knew this same element wọn kò jáwọ́ ló ti bàjẹ́. They led us to election in 2023. Wọ́n fi ìdàgbé pé ẹni tó ń bọ̀ ọmọ Yorùbá to pay that torí table kan yẹ̀wò. How many Yorùbá children can afford to pay three times a day? How many can afford to pay their house rent? How many can pay to pay their children's school fees? Yet they are telling you that system that gave them against you should continue. They are going to hold a meeting before 5 days time to tell you that they are speaking for you. You which life have been subjected to death, permanent poverty and permanent penury. They are going to take decision on your life. When you are resolved that you are going out of that same enslavement, that same degradation, that same death and agony. They are telling you, no, you must remain. We are speaking for you. We are all Yoruba. That is Yoruba position. We need to think critically, and God Almighty will see us through.
Ẹ ṣé gan ni bàbá wa, torí àsìkò. A dẹ̀ sì mọ̀ pé a máa ṣì láǹfààní àti tún fẹ́ gbé yín wá, ká má gba gbogbo àsìkò yín ní èní, torí ọ̀rọ̀ yìí ń ṣe ọ̀rọ̀ ọjọ́ kan ni a fẹ́ fi ṣe. Ó máa jẹ́ gbogbo ìgbà. A dẹ̀ fẹ́ jẹ́ kí ó ju wákàtí kan, a dẹ̀ ti lo almost 58 minutes. Kó tó di pé a máa mú ètò yẹn wá sí ìsàlẹ̀, bàbá wa, ìgbìyànjú wo lẹ máa fún àwọn tó jẹ́ diaspora tí wọ́n ì tí gbàgbọ́ pé ó jẹ́ kí ìran yìí kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Ìgbìyànjú wo lẹ máa fún wọn, just ní ṣókí, torí àsìkò wa?
Ẹ ṣe gbọ́n elétù ẹ máa gbàdúrà fún wọn pé bábà ò jẹ́ kó rí tọ́nà fún ààrẹ fi Yorùbá Nation fi hàn wọ́n, nítorí pé àwọn gangan lọ́jọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọmọ Yorùbá tó wà lókè òkun, àwọn lọ́jọ́ ọ̀la Yorùbá, àwọn ló wà fọwọ́ sọ pẹ̀lú àwọn tó wà nílé láti sọ ilẹ̀ Yorùbá di Dubai of the 24. A gbọ́dọ̀ pretend ní pé tó bá wà nínú kan tó pè wá. Wọ́n ní ilé làkọ̀bí ilé ní inú báwo ni wọ́n sọ ní ilé tó ilé ní. We all have to return to build our home. We all return to build our nation, and that is why mo máa bẹ̀rù pé gbogbo owó, gbogbo àníyàn owó tẹ bá ní, Ọlọ́run máa pèsè fún yín. Ojú òní tì yín, ẹ ní ṣíṣe. Elédùmarè tó pèsè ní gbogbo orílẹ̀-èdè rẹ̀ lágbàáyé, Ọlọ́run mọ̀ mọ̀ pèsè yín síbẹ̀ ni láti ṣiṣẹ́ fáwọn èèyàn yín. Ẹ̀yin náà lẹ́ ń padà bọ̀ wá lead wa ní Yorùbá Nation. Ẹ̀yin náà lẹ́ ń padà bọ̀ wá bẹ́ẹ̀ ní gbogbo ìlú tẹ́tí pé tẹ́lí gbogbo ìgbésẹ̀ tó gbé tó fi ṣèjọba, tìlú tòrò, tí ò sí corruption, tí ò sí ajínigbé, tí ò sí wọ́n fún èèyàn ṣògo owó, wọ́n ṣe bá wọ́n ṣàwó. Ẹ̀yin náà lẹ́ máa padà dàkọ́ wa. Ẹ̀yin náà lẹ́ máa invite those modern civility nínú gbogbo wa. Ẹ̀yin lẹ́ máa fi òfin, lẹ́ máa la ìlànà láwọn leaders wa láti mú ilẹ̀ Yorùbá, láti sọ Yorùbá ibi tó yẹ kó wà láwùjọ gbogbo àwọn developed nation tó wà lágbàáyé. Wọ́n máa à ń bẹ̀ yín bóyá ìdá ìgbọ́ wa, ẹ máa ṣàkìtìyàn nígbà tí ṣe tẹ́lẹ̀ ó ní títa pàdé kí rẹ̀wẹ̀sì tó dé lórí àwọn kan fún sẹ́ẹ̀kan ṣe bí ọmọ kan, wọ́n ṣe bí ọmọ àlè. A máa bẹ̀ yín ni gbogbo programs wa, ẹ support ẹ. Gbogbo ìgbésẹ̀ táwọn leaders wa máa gbé, ẹ support ẹ. Mo lè fẹ́ sọ fún yín láti wà ní United Nations, àti wà ní United Nations, gbogbo àwọn programs táwọn leaders wa from various platforms bá ṣe, ẹ support wa, ẹ support Professor Adébánjí Akíntóyè tẹ̀lé chief of staff Yorùbá Nation lẹ́yìn ìyẹn Chief Sunday Igboho, ẹ ti gbogbo wọn lẹ́yìn. Àwọn náà wọ́n dúró ó tẹ̀ ṣe ló bí kò ní ìdìbò wa àti jẹ́ àti mu kò síbẹ̀síbẹ̀ àtẹ̀yìn àtẹ̀tàlẹ̀ ló tó àwọn pé ló lé kó ta ní gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Yorùbá nítorí pé ká gba òmìnira yẹn. Ọlọ́run alẹ́ fún wa ṣojú òní tiwa o elétù.
Ẹ ṣé gan ni bàbá wa fún wákàtí tí ẹ bá wa lò lórí ìkànnì wa tí à ń pè ní Koiki Media. Mo rò pé bígbà tá a bá tún pè yín kí ẹ wá bá wa yànnàná ọ̀rọ̀ yìí, àtún rí yín.
Bẹ́ẹ̀ni.
Tó, ẹ ṣé gan ni. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ibi tí a máa mú ètò yìí wá ní eléyìí ní part one. Tó bá máa tún fi di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ máa retí part two.
Lórí the same topic la sì máa dẹnu lé, àmọ́ ní ọ̀nà àrà míì pẹ̀lú Ọ̀gbẹ́ni Mákànjúọlá Àdìgún. Mo kí bàbá wa pé ẹ ṣé gan ni o tí ẹ láǹfààní àti darapọ̀ mọ́ wa. A máa sọ̀rọ̀ lẹ́yìn nígbà tí a bá tún pè yín. Ẹ ṣé gan ni sà.
Ṣé gan, thank you. Ó dàárọ̀.
Ó dàárọ̀. Tó gbogbo ẹ̀yin aráalé, ẹ rí i pé nǹkan kí sí ká má sọ délẹ̀. Bí a bá ń bẹ nínú Nàìjíríà, Nàìjíríà máa fà wá sẹ́yìn. A ní rí jù báyìí lọ o lórí ètò talẹ́ yìí. Mo kí gbogbo wa pé oorun ayọ̀ la máa sùn. Ọ̀sẹ̀ tuntun ta fẹ́ mú á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sàlàáfíà. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tí ẹ ti gbọ́ wa ní àṣálẹ́ yìí. Èmi náà ni ọ̀rẹ́ ẹni tí ẹ mọ̀ bẹ́ẹ̀ ní mọ́wó, Ọláyọmí Kóìkì, tí gbogbo yín pè ní Kóìkì Media, bringing the world closer to your doorstep. Oorun ayọ̀ la máa sùn o. Akí bàbá wa Professor Adébánjí Akíntóyè, akí bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ìgbòho Elédùmarè, akí bàbá wa Ọ̀túnba Adémọ́lá, akí gbogbo àwọn YSDM, akí ìlànà, akí gbogbo àwọn ẹgbẹ́ ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Ire o, ó dàárọ̀.